Ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé o, gbogbo ọmọ Nàìjíríà. Ẹ kúlé o, ṣé dáadáa lọ́dẹ bá yín? Ẹ kúlé, ẹ kúlé o, President Bọ́lá Ahmed Tinubu. Ẹ kú àlejò ọ̀ràn tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọ̀lú o. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá wò mí, àwọn àlejò eléyìí bad bad sí o. Àánú yìí ń ṣe mí o, àánú àwọn èèyàn mi ṣe mí nílùú Nàìjíríà. Àlejò eléyìí ó lẹ́tìkẹ́, ó ká màmá o. Àwọn àlejò burúkú lọ́ṣẹ̀ṣẹ̀ ń kí yín káàbọ̀ yìí o. Ẹ jẹ́ tún gbóhùn sókè. Gbogbo gómìnà Nàìjíríà, ẹ kú ilé o, ṣe dáadáa ni wọ́n dé bá yín? Nàìjíríà tuntun ti gbàlejò ọ̀ràn, àlejò burúkú, àwọn àlejò agbésùmọ̀mí tó bá dìbà dẹ̀ sí, àwọn àlejò tó lẹ́tìkẹ́ tó kọjá bẹ́ẹ̀, ó kọjá gbogbo àwọn àlejò tó ti wá kí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílùú Nàìjíríà. Àwọn eléyìí wọlé togun-togun, tẹrùtẹrù, wọ́n wọlé támátàǹkì támátàǹkì ní. Ẹ̀yìn èèyàn, ẹ bá mi pín wọ̀ gbogbo ayé. À ń sọ fún yín, ẹlẹ́nu wá ń rùn. À ń sọ fún yín ní ká mórí wá ká gbóhùn. How far, how market? Ṣe gbádùn ẹ̀? Ṣódùn mọ́wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́? Ṣé na dey feel am nísìn? Ṣe tí ń feel ẹ̀? Wọ́n lẹ́ni tá a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni tá a bá rò fún ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà ló mú kinní kan kinní kan tó ṣe kinní kan kinní kan. Ẹ bá ń parí ẹ̀. Àwọn eruku wọlé. Ṣé mọ̀ pé àwọn tó ń wọlé tẹ́lẹ̀ bí kò máa display yín ní irin burúkú àti kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ méjì, ṣé wá làwọn tọ̀tẹ̀ yìí, armor tank ni wọ́n gbé wọlé, tí wọ́n dẹ̀ sọ wípé Nàìjíríà ti dé o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Máa play fídíò, gbogbo yín máa fi tí yín gbọ́. Ẹ gbọ́ bí wọ́n ṣe ń kí President Bola Ahmed Tinubu pé ṣé dáadáa làwọn bá gbogbo yín nílùú Nàìjíríà, ṣàlàáfíà ní gbogbo yín wọ. Ẹ bá ń béèrè pé mo lọ tí mọ̀. President Bola Ahmed Tinubu, please, your attention is needed. Nigerian force, your attention is needed. Gbogbo àwọn tó ń wọlé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, where are they coming from? Ta ló fẹ́ wá bájà ní Nàìjíríà? We are not fighting war in Nigeria. We are not fighting any country in Nigeria. Where are these people coming from? What did they want? Kí ni wọ́n fẹ́? Ẹ wo tàwọn innocent people tí àwọn people yìí bá strike tán. Ẹ wo iye ẹ̀mí àwọn innocent people tó máa lọ sí. Àwọn ilé wọlé togun-togun, wọ́n wọlé tìjàtìjà, wọ́n wọlé pẹ̀lú ìgboyà gidi, wọ́n kó irinṣẹ́ tó pé. Eléyìí yàtọ̀ sí irinṣẹ́ kọ́kọ́ máa display yín ní irin tútù àbí kọ́kọ́ ọ̀ra gbé ọ̀kadà bó ṣe máa ń to ọ̀kadà. Wọ́n wá ti armor tank, armor tank ní anywhere bombable lọ́ máa fi ṣe, anywhere, anywhere scatterable. Armor tank tó gbé dání, bọ́ǹbù tó ń ṣiṣẹ́ nínú ẹ̀, kíní tó máa yọ púrúkúrúkú tó máa lọ land síbì kan, ẹ ṣe mọye máìlì tó máa rìn? Ṣe mọye armor tank táwọn people yìí máa kó wọlé? Ṣe mọye tó ti kó wọlé sínú gbó? Ẹ̀yin wọ́n Nàìjíríà, ṣé gẹ́gẹ́ tó wà lé wọ́n Nàìjíríà lónìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, ẹ̀yin olórí burúkú, máa fún yín lépè lọ́tẹ̀. Èpè gidi ni mo máa fún ìyálàyà bàbá ńlá kú yín this time around. Gbogbo ẹ̀yin olòṣì aláyébàjẹ́ tẹ́ ń bú wa, nígbà tá a bá rí fídíò tí wọ́n fi kó àwọn people wọlé, tá a bá post, ẹ̀yin wèrè kan máa lọ sísàlẹ̀ comment section, ẹ máa sọ wípé na lie, another country ni wọ́n wà. Ẹ máa sọ pé bó lọ wọlé dé sí. There was a day few months ago, mo post fídíò àwọn people yìí kan nígbà tí wọ́n lọ ya bá wọn ní Kano, tí wọ́n lọ ya bá wọn ní Kano. Kí ló ń ṣe fóònù yìí? Tí wọ́n lọ ya bá wọn ní Kano, tí gbogbo wọn àtọlọ́mọ àti gbogbo ẹ̀ tí wọ́n ń sá, tí àwọn èèyàn sá kìtàkìtà, tí àwọn sójà tó wà ní checking point tí wọ́n ń try àti defend àwọn èèyàn àti protect àwọn èèyàn, tí àwọn èèyàn dẹ̀ ṣe fídíò ẹ̀ báyìí, táwọn èèyàn dẹ̀ rí fídíò ẹ̀, tá dẹ̀ post ẹ̀, tí wọ́n dẹ̀ tún bú wa. Kò síjọ́ tí n bá ti lè rí post yẹn báyìí lórí page mi, tí n bá ti lè rí post yẹn báyìí, mo máa ń lọ sàlẹ̀ comment section ni. Mo máa ń lọ sàlẹ̀ comment section ni. Ìkan bú mi títí, ó ní nǹkan tó dùn òun ni pé èmi ò mọ bó ṣe ń pronounce rí. Ẹjọ́, ṣé ríra ẹ̀mí wọn ní Nàìjíríà báyìí sí? Ṣẹ́mi wọn gbọ́ ò ti ra? Ṣẹ́mi wọn ò ti bá rí lọ ní Nàìjíríà?
Ṣé ogun tó ń jà wọ́n kò ju ogun rí tí Lady K ò mọ̀ pé? Ṣé ogun tó ń jà wọ́n kò ju ogun àìlè pronounce Lady K? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Tó fẹ́ kú nítorí Lady K ò lè pronounce dáadáa, wọ́n fẹ́ kú nítorí Lady K ò mọ wèrè pè, wọ́n fẹ́ kú nítorí Lady K ò mọ rí pè. Ẹjọ́, ṣé tí bá mọ rí pè yẹn ló máa protect ayé wọn ní Nàìjíríà? Ṣé tí bá mọ wèrè pè ló máa protect wọn? Ṣé tí bá mọ pronounce dáadáa, ṣé yẹn ló máa ní kógun máa kó wọn? Kẹ́ máa wọ àwọn akúkú mẹ́kọ̀ọ́, àwọn òpònú náà. Ẹ tún wọ́n bá mi ṣí ẹ ilé, ẹ bá mi gbé fídíò ìwọ̀ gbogbo ayé, ká tún wá rí wèrè tó máa wá bí mi pé ibo ni irọ́ lẹ̀ ń pa. Kí wá rí olórí burúkú kan tó máa wá sísàlẹ̀ comment section, tó máa wá sọ fún mi pé irọ́ lẹ̀ ń pa, ẹ máa fẹnu wú gate, because kò sórúkọ tẹ́ ẹ pè wá tán. Ẹ pè Sunday ní fẹnu wú gate, ẹ pè àwọn agitator ní fẹnu gba nation, ẹ pè wá lólulẹ̀ nation, ẹ pè wá ní kíní kan nation. Kò sórúkọ tẹ́ ẹ pè wá tán. Èmi tó lọ tún ní kí n lọ sí College of Education, gbogbo ẹ̀yin wèrè wọn Nàìjíríà, ẹ tún fi bú mi. Kò sí èbúté bú mi tán. Ẹ láwọn olùlẹ̀ nation ti bà yé ọ̀tá mi jẹ́. Ẹ kò sóríkì tẹ̀ fún wa tán. Ṣe rí tí kinní ìbá délẹ̀, number one, èmi ò gbàdúrà kó má ṣẹlẹ̀ o. Ẹ má bínú o, ẹ̀yin tèmi tẹ́ wà lórí ètò yìí. Kódà kí n sùn, kí n jí, kí n gbọ́ pé ó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, mi ò mind. But tó wà bẹ́ẹ̀ ni pé àwọn innocent people tí wọ́n máa fara káṣá ló dùn mí. Àwọn yẹn nìkan ló ṣe kíni ló ń dùn mí fún. Now, ẹ wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ wá gbọ́ nǹkan táwọn people ìsà, àwọn people ìtẹ̀ tí wọ́n ń ṣe nísìn, wọ́n ti ń bá wa ṣeré. Tẹ́lẹ̀, wọ́n sọ Fúlàní nìkan, wọ́n sọ fún Haúsá nìkan, wọ́n máa wá interpreter kiri. Nísìn, wọ́n mix gbogbo ẹ̀ fún wa ni. Wọ́n jẹ́ kó yé wa nínú fídíò ìpá àwọn wọlé togun-togun, àwọn wọlé tìgàtìgà, Nàìjíríà ti gbàlejò ọ̀ràn. Kí Fúlàní máa sọ pé Nàìjíríà gbàlejò ọ̀ràn, Nàìjíríà gbàlejò burúkú, àwọn ti dé, tínú wọn dẹ̀ dùn, táyọ̀ wọn kú, tí wọ́n jubilate, tí wọ́n fò sókè wípé yes, Nàìjíríà àti dé, kú àlejò. Gbogbo ẹ̀yin tẹ́ pè wá nífẹ̀ẹ́ gba nation, ìbò lẹ fẹ́ sáwọ̀? Gbogbo ẹ̀yin tẹ́ bú sóde ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ibo ni gbogbo yín fẹ́ fojú sí? Ibo lẹ fẹ́ fọkàn sí? Báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ayé yín? Ìbéèrè tí ò fàjà o. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ìjẹ́ gbogbo yín ní àròjinlẹ̀? Ìjẹ́ etí ẹ̀rọ débi wípé àwọn people yìí, àwọn ara wọn ti wà nínú ilé already, ó máa jẹ́ kó rọrùn fún àwọn tó ń bọ̀ láti ìta láti gbórí wọlé? Ìjẹ́ àròjinlẹ̀ débẹ̀? Ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò yìí. Ẹ yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàǹtí èlé, yóò máa lẹ́yìn. Ọlọ́kùnkùn mú yẹn lè sọ pé mi ìlẹ́bí bẹ́ẹ̀ ló fà á tí mo fi rẹ́rìn, gbogbo ẹbí mi kún bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí èlé. Èmi mọ̀ pé Báíbù sọ wípé àwọn tóun pamọ́ ló bọ́ lọ́wọ́ ewu, nítorí tí mo mọ̀ òótọ́, tí mo di òtítọ́ mẹ́rù, tí mo sì fojoojúmọ́ ké rárá, mo kígbe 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 kígbe. Ọlọ́run á wọlá gbogbo yẹn, á pa gbogbo àwọn èèyàn mi mọ́. Yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ẹ bá wa gbójú ayọ̀ sókè. Ẹ tí ì rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ bá mi share, ẹ jẹ́ kó máa wọlé lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ láti bẹ̀rẹ̀. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè.
والجهاد بإذن الله تعالى. الله أكبر. هذا بلو والجهاد. Allah azurta mu ɗagutan Najeriya mun kai su. Allahu Akbar wal jihad ta iznillahi ta'ala. Allahu Akbar. Ɗagutan Najeriya. Allah azurta mu. Allahu Akbar.
Bidiyo mana a gane dai an ci nasara, an gode ma Allah. Muna godiya. Allah Ubangiji ya Ku tadda mai wuta, ku sa mai wuta, ku sa mai wuta, ku sa mai wuta. A kwane shi. A sa mai Ku sa mai wuta. Kai, a sa mai wuta don Allah, a sa mai wuta. Hasbunallahu wa ni'mal wakil. Allahu akbar. Allahu akbar.
Allahu Akbar. Kai, aya muna kalbin nan da Musa. Magaji kai.
Tí kò yẹn bá tó.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, alpha alpha, ṣe gbádùn ẹ̀? Ṣe mọ ohun tó ń sọ? Wọ́n ń dúpẹ́ pàwọn dé Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Wọ́n ń dúpẹ́ pàwọn wọlé kanlẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé, àwọn èèyàn wọn ti wà ní Zamfara. Ṣé kí n fún yín ní fídíò táwọn Zamfara? Ṣé kí n fún yín? Mo ti gbé wá tẹ́lẹ̀ yìí, bóyá kí n tún ṣí ẹ̀ fún yín. Àwọn èèyàn wọn ti wà ní Maiduguri, àwọn èèyàn wọn wà ní Zamfara. Gbogbo ilẹ̀ Haúsá, ilẹ̀ Fúlàní, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò làwọn èèyàn àwọn people ìtìdé ni wọ́n wà, ní àwọn èèyàn wọn ti wà, tí wọ́n dẹ̀ ti fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀, wọ́n ti fún wọn lọ́wọ́ ibi tó máa gbà, bó ṣe máa rìn tó máa wọlé successful, tí ìkọ́ ò ní kọ́ ọmọ ìjò wọn lẹ́sẹ̀. Ẹ gbádùn mi, ẹ bá mi pín ètò yìí. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Wọ́n ní ká gbàgbé àti àdúrà first Sunday of September. August end lélẹ́yìí o. Ẹ wo ohun tó wọlé dé o. August end lélẹ́yìí wọlé o. Wọ́n ní first Sunday, first week of September, ká fi gbàwẹ̀ àti àdúrà kógun burúkú máa wọlé tọ̀ wá. Níwájú ọba tó dá ayé àti ọ̀run, àwọn tí wọ́n wà nínú fídíò wọn yàtọ̀ sí àwọn tí mo máa ń rí nínú ìran tí wọ́n kógun ja Nàìjíríà. Bí wọ́n ṣe múra nìyẹn, bí wọ́n ṣe rí nìyẹn. Tí ẹ bá lọ bí gbogbo àwọn tí wọ́n rí ìran wípé àwọn people yìí máa fi ogun jà wá nílùú Nàìjíríà, wọ́n á sọ fún yín pé bí wọ́n ṣe rí nì. Àlejò ọ̀ràn tuntun ló tún wọlé. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Gbogbo ẹ̀yin nàláì nàláì, ibo lẹ fẹ́ fojú sí? Gbogbo ẹ̀yin ọ̀tá ìran yín, ọ̀tá Yorùbá, báwo lẹ ṣe fẹ́ ṣe? President Bola Ahmed Tinubu, Bíbélì sọ wípé ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láláì jìyà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè expert tó, ẹ máa fara kó nínú tó wà nílẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo yín pátápátá lẹ máa jẹ breakfast. Ẹ ní lọ gbé, ẹ ní mo jẹ successful. Gbogbo yín pátápátá lẹ máa kẹsàn iṣẹ́ ibi tẹ́ ń ṣe. Gbogbo yín lẹ máa kẹsàn bí ẹ ṣe jẹ́ kí ogun kó wọlé tọ̀ wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn Fúlàní ṣe ni wọ́n ń gbébọn fi ń dáko. Ẹ jẹ́ yá ayé láwọn fídíò bíi mélòó kan kẹ́ tún wò. Ẹ bá gbójú ayọ̀ sókè. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni máa bá mi dọ̀rọ̀ rí o, a ní sense tó mórí pé ẹ o. Yasin, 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 Yasin. Àánú wa ṣe mí, àánú wa ṣe kí ni mo pè é, ó ṣe mí, because mi mo bá ṣe fẹ́ ṣe tí ẹ̀jẹ̀ àwa aláìṣẹ̀ tí ò ní ta sílẹ̀ pẹ̀lú tó wà lẹ̀ náà. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí, ẹ ká ṣe pápápá, ẹ sáré wò, ṣókí ni. Kí lẹ rí nínú fídíò yẹn? Àwọn Fúlàní tó ń dá oko, gbogbo wọn ni wọ́n gbé AK-47 dání. Gbogbo àwọn Fúlàní tẹ̀ wò nínú fídíò yẹn, gbogbo Fúlàní tẹ̀ wò nínú fídíò yẹn pátápátá, gbogbo wọn ni wọ́n gbé AK-47 dání. Oko ni wọ́n dá o.
Lẹ́nujọ́ mẹ́ta ẹnìkan náà, àwọn olórí wọn bọ́ síta, àwọn olórí àwọn àgbẹ̀ Fúlàní, ó ní kí gbogbo wọn lọ ra ìbọn. Kí ni wọ́n fẹ́ fi ṣe? Wọ́n ń fi màálù jẹ oko títí yín. Ẹ ní oúnjẹ ní ilẹ̀ Yorùbá, oúnjẹ wọn gógó ní ilẹ̀ Yorùbá. Àwọn dẹ̀ ń fi AK-47, wọ́n wà talat. Tí èèyàn kan bá ṣe yàmàyàmá nínú oko àgbàdo yẹn, wọ́n á yìn pa. Nítorí àgbàdo ni gbogbo wọn ṣe lọ ra AK-47. Ẹwú bó ṣe ń dáko, bó ṣe ń roko pẹ̀lú AK-47. Wọ́n wà alert. Ẹ̀yin Yorùbá, ìjẹ́ wà alert. Ẹ̀yin Yorùbá, ìjẹ́ ti jí. Ẹ̀yin Yorùbá, ìjẹ́ ojú yín ti làbí. Ẹ̀yin Yorùbá, ṣe ti get ready. Wọ́n ní ọlọ́gbọ́n èèyàn máa ń pọn mí lẹ́dùngbẹ́ yẹbi. Mo pariwo, ẹ̀yin èèyàn, ẹjẹ́ lọ fowó sínú ẹ̀wọ̀ Ọ̀rànmíyàn. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pariwo ẹ̀wọ̀ Ọ̀rànmíyàn, lọ́ máa fowó sí i. Àní nǹkan kan, Ọlọ́run nìkan la ní. Àlọ́ lówó tó fẹ́ gbowó sílẹ̀, àlọ́ba tó rí tiwa rò. Kàkà káwọn ọba rí tiwa rò, ìyàwó àti party ni wọ́n ṣe. Bọ́n ṣe ń fẹ́ kúkúrú lọ́ fẹ́ gúngùn, lọ́ fẹ́ pupa, lọ́ fẹ́ dúdú, lọ́ sì ń lọ party kiri. N tó jẹ wọ́n lógún nìyẹn. Wọn ò rí tiwa rò láti bí ìsíbẹ̀ yẹn débi tó máa ní time fún wa. Àwọn ọmọ Yorùbá ní tẹ́nìyàn bá léèyàn má ní ènìyàn kó níra ẹ tó wá yẹ ká níra wa. Kí là ń ṣe? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń ṣe? Gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin akíkanjú, kí lẹ̀ ń ṣe? Fúlàní ti kó irinṣẹ́ burúkú wọlé sí gbogbo Nàìjíríà. Fúlàní kó irinṣẹ́ burúkú wọlé sí gbogbo Nàìjíríà. Àwọn eléyìí sì, ibo ni wọ́n tún dé sí báyìí? Ta ló lè sọ bí tọ́ dé sí ní Nàìjíríà? Ṣùgbọ́n nu wọ́n dùn, wọ́n jubilate pé ẹ́ orí wa wà ń bẹ̀, orí wa ti bá o, àwọlé láyọ̀, orí wa wà ń bẹ̀, Nàìjíríà láwà, orí wa wà ń bẹ̀, ó ti gbàlejò ọ̀ràn, orí wa wà ń bẹ̀, ẹni òrà ló máa san, orí wa wà ń bẹ̀, ẹni òrà ló máa san. Àbí ṣé mi àti yín rà ń bẹ̀? Kọ́ lọ má jà sọ̀sọ́kúsọ, ṣàbá wọn jẹjẹkújẹ, ṣàbá wọn mùmúkúmu, kọ́ lọ mọ́ wá jẹ́ ká bá wọn sọ̀sọ́kúsọ. Kẹwọ́ ẹnu lẹ̀, kẹwọ́ ẹnu ọkọ́. Different different video ló kọ̀ wá ńlẹ̀ tí àwọn people yìí ń wọlé lógúnlógún, tí wọ́n wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìṣọwọ́ tí wọ́n fi wá ń wọlé nísìn, ó wá tún wá ju tàtẹ̀yìn wá lọ. Olórí burúkú Dúpẹ́ Onítìrí tó lòun ti gba Yorùbá Nation, àwọn people yìí ti wọlé sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gan gbàlejò ọ̀ràn, ó gbàlejò burúkú lọ́wọ́ Fúlàní. Kàkà ká wá sowọ́pọ̀, kájọ fìmọ̀ ṣọ̀kan, ìjà tọ̀tẹ̀ là ń dì náà. Inú ọdún wo la fẹ́ dọ̀hún láìsí? Ẹ bá mi share fídíò yìí fún àwọn tó máa ń pariwo wípé another country làwọn yẹn wà. Tí etí wọn ò bá di, tí wọn ò tí ì rún igi oníṣòó mọ́ wọn létí, wọn á máa gbọ́ bọ́ ṣe ń jubilate pé àwọn wọlé successful sí Nàìjíríà. Ojú ọ̀nà bo ni wọ́n gbé armour tank gbà? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ojú ọ̀nà ibo ni wọ́n gbé armour tank gbà? Because armour tank yẹn ló gbé wọlé. Tí ẹ bá wo fídíò yẹn dáadáa, inú armour tank yẹn ni wọ́n ti ń gbé gbogbo luggage wọn bọ́lẹ̀, lọ́tí ń káwọn ẹrù wọn bọ́lẹ̀ àtàwọn weapon burúkú. Báwo ni armour tank yẹn ṣe dénú gbó yẹn? Ibo ló gbà kọjá? Ṣé ojú òfurufú ló gbé gbà ni, àbínú gbó ló gbé gbà, àbórí omi ló gbé gbà, àbórí ilẹ̀? Ta ló mọ̀? Bóyá ìyìnkùlé ilé wa ń bàdàn lọ́wọ́ dé síta ló mọ̀. Bóyá Jẹ̀bú ló dẹ̀ land sí, kò sẹ́ni tó mọ̀. Bóyá Ogun State ló dẹ̀ wà báyìí, kò sẹ́ni tó mọ̀ sí yìí o. Kò sí ẹnikẹ́ni tó lè sọ. Ẹ jẹ́ tún sáré ya yín ní fídíò mi, ẹ jẹ́ wò ó. Ó pọ̀ nílẹ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Èwo ni kí n tún gbé wá fún yín náà? Ok, ẹ jẹ́ sáré fún yín ní, ẹ jẹ́ fún yín lélẹ̀, ẹ jẹ́ fún yín lélẹ̀ kí n tó wá play fídíò yìí fún yín. Fídíò tí mo fẹ́ play fún yín, àwọn Fúlàní tí wọ́n ti ń claim wípé àwọn làwọn ní Zamfara, àwọn ni mo fẹ́ play fídíò yìí fún yín, in case ẹ̀yin tẹ́ bá ti wò tẹ́lẹ̀. Ẹ wá sọ fún mi, àwọn tó wà nínú fídíò eléyìí sìn, ṣé wọn ò ní welcome àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé? Wọn ò ní kí wọn káàbọ̀? Ṣé fẹ́ sọ fún mi pé wọn ò mọ́ra wọn?
Nígbà tí wọ́n ti jẹ́ kó yé wa pé ìpele márùn-ún làwọn, gbogbo àwọn dẹ̀ ń communicate together. Ìpele márùn-ún, wọ́n á ti pera wọn yíkáyíká pé ó yá, ìwọ wà níbi báyìí, ẹ̀yin ẹ di bí báyìí mú, ó yá, ẹ̀yin àtàwọn ọmọ títí yín, ẹ pínra yín, ẹ gbà báyìí, ẹ gbà báyìí, ẹ gbà báyìí lọ. Wọ́n á ti alert ara wọn. Irú àwọn tó ti wọlé, tó ti gé nílẹ̀, tó ti sọ wípé àwọn ti ní president, àwọn ti ní governor, àwọn ti hijack Zamfara State. Tí governor Zamfara State bá wá fẹ́ rule, kó wá káwọn jọ sọ. Irú àwọn eléyìí sìn, ẹ sọ fún mi, ṣé wọn ò ní ti ṣiṣẹ́ lẹ̀ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́nà, bí wọ́n ṣe máa tẹ̀dó, bí wọ́n ṣe máa gbalẹ̀? Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Fáǹfààní èyí tẹ̀ bá tí come across fídíò tí mo fẹ́ play ni mo ṣe fẹ́ replay ẹ̀, kẹ́ wá máa wò síra wọn. Different different people, gbogbo wọn dẹ̀ wọlé sí Nàìjíríà. Mo ní fídíò kan náà lọ́wọ́. À, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ má jẹ́ kí n fẹ́ lé wọn yẹn, jẹ́ kí n tún sáré ya yín ni mi. Ẹ jẹ́ sáré gbé mi wá fún yín. Ẹ má bínú, ẹ má bínú. Àló pọ̀ ńlẹ̀sẹ̀, ó pọ̀. Ẹ má jẹ́ kí n fún yín lélẹ̀ torí mo ti fẹ̀kọ̀ ṣó ilé tẹ́lẹ̀, but torí àwọn tí wọn ò bá wo program yẹn, kọ́ wá gbọ́ bí àwọn Fúlàní ṣe sọ wípé àwọn ti gba Zamfara State ni mo ṣe fẹ́ replay ẹ̀, but ẹ jẹ́ kí n tún fún yín ní mi. Ẹ jẹ́ gbé tuntun wá. Ẹ bá wa share, ẹ bá wa pín wọ̀ gbòòrò ayé. Ẹ jẹ́ fún yín tuntun. Ẹ jẹ́ mú tuntun wá kẹ́ lè mọ̀ pé ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀. Bí àyò, bí àyò, má ṣeré kiri, má sá lọ. Àmọ́ sí yò fídíò ti pọ̀ jù. Ṣé òun lélẹ̀? No, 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 òun kọ́ lélẹ̀. Ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi tẹ love, like, ẹ fún wa ní top up. Ah, fídíò ti pọ̀ jù. Oh my God, oh my God. Ibẹ̀ làwa kan wá jókòó, àwa jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, à ń wòran àkàràmásìkí ká tètè mọ́nú ọdún tá a fẹ́ da ọ̀hún lá sí, kó tó di pò mí máa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Ẹ má bínú o, òun ni. Yes, ẹ wọlé.
Woodani Allah e Nulaaɗo mum. Nenno laati ko tedduɗo, nenno heeferɓe koyi. Ɗume hoyni heeferɓe? Kamɓe sahaabaaɓe e famɗude jateeɗe, woɓɓe maɓɓe fuu daabaaji ndura no joɓe ɓe. Heeferɓe joom ɓe ngaran ɓe mbaran ɓe woɗi jam ñalla waala. Hay alhamdulillahi, anen noye ngoruɗen hannde? En mbaran heeferɓe ngalten ley leɗɗe men ɗo ɗaanoɗen. En noddataake biral, en kokkataake alkul haala makko wala. Nenno alhamdulillahi, tinnoɗen sakiram neɗɗo fu jiɗɗo Allah yaafoo ɗum fu, himmira e jihaadi, soobo e haɓaade, hawri e heeferɓe fu hokka yonkim. Wallahi ñande ñalaande ma wara e mayta. Nenno alhamdulillahi, Annabiijo sallallahu alaihi wasallam, gorko goɗɗo wari e makko wi, min nun, min, mi yehi ladde, mi yi'i nokkuure lobbere ɗo ladde woodi, koyɗe ngalaa toon, ndiyam no woodi toon, cukkuli no woodi toon, ɓiɓɓe leɗɗe ngon toon, na mi yiɗi mi yaha toon mi jooɗo mi rewa Allah faa to maaymi tan. Tan mi yi'a yimɓe fey sakko aduna tawi sakko. Ko humpiti ɗum Nulaaɗo fuu, ɗum Nulaaɗo wi'i o, "Ala tuhibbuna an yaghfira Allahu lakum wa yudkhilakum aljanna?" Yalla on njiɗa Allah yaafo on, watta on aljanna na? O wi'i, "Miɗen njiɗi." O wi'i, "Ughzu fi sabilillah." Oone saabe Allah. Ɗum e rewtinɗon, "Man qatala fi sabilillahi fa waqa naqa wajabat lahul janna." Neɗɗo kaɓiiɗo saabe Allah, alkadar ɓiranne ɓennu nagge na ngeelooba yecco ɓira kadi ɗum tan kaɓiiɗo saabe Allah ɗum fu aljanna wajibanake, Allah tilsini aljanna. Nan alhamdulillah sakiraaɓe, Annabiijo sallallahu alaihi wasallam o lamndaama ɗum on jihaadi. O wi, "An tuqatila al kuffara iza laqitahum." So a hawri heeferɓe kaɓana ɗum woni. Nen alhamdulillah sakiraaɓe, ɗo zunuuba yaafete, ɗo ɓural heɓete, ɗo teddengal aduna heɓete, ɗo sariya Allah ñiiɓata saabe wolde nde ngonɗen e mum jooni. Nen alhamdulillahi, hakkunde ɗo e to njaaten to, so e palol naɗɗen, so tampi tampude ɗi njaata yaade ɗomɗata ɗon ko illa so wona Allah subhanahu wa taala windana en baraaji makko. Nen alhamdulillahi, Allah subhanahu wa taala wi, yalle anon gonɗinɓe Allah, mi tindinta on jaago mon hino jukkungo na wona. Si yimɓe mbi, way hono muminen Allah fu kawri min naam Allah tindini. Ko muminen Allah fu mbi noon ɗum, Allah wi ɗum won ɗume, ngoonɗinon Allah. Mbiyon la ilaha illallah tawi e ɓerɗe mooɗon. Caggal on mbi noon, kaɓoɗon e laawol Allah, kokkon yonki mon woɗi, kokkon jawle mooɗon. So on ngaɗi ni ko Allah subhanahu wa taala yaafo on zunubaaji mooɗon, nanna on aljanna ñiiɓal. Nenno wa ukhra tuhibbunaha ɗume, nasrun min Allah.
Wa fathun qarib wa bashiril mu'minin. Piyen kaaji maɓɓe, ndiwen ɓe egga, ɓe njoppa leydi ndi yaaja fey. Woɓɓe men fof keppayɗo ndema fey. Nenno piyen heeferɓe ndilla e daaɗe men ɗe, laaten ahraran lillahi, e ndimɓe saabe Allah subhanahu wa ta'ala. Fay gooto maray en. Nenno annabiijo sallallahu alaihi wasallam o wi'i, e o nuli sahaba
Ẹ máa bá wa share. Ẹ wò wọ́n bí wọ́n ṣe pọ̀ tó.
Heeferɓe ƴami.
Ẹ rérò.
Annabaajo mon warde, o wi'i, minen min nulaama.
Wọ́n pọ̀ bí wọ́n wá form round circle.
E maccuɓe, ɓe ngarta e rewde joom maccuɓe, ɗum woni rewde Allah subhanahu
Ní Nàìjíríà.
Nenno alhamdulillahi, faa min njaltina yimɓe e ɓillaade aduna, min njaara ɓe faade ɓillitaade aduna woodi e laakara fof. Nenno alhamdulillah, sakiraaɓe, wolde jihaadi.
Pípọ̀ wọn yẹn lásán gan, ṣé kò dẹ́rù bàyàn? Gbogbo wọn lọ́dẹ̀ gbé weapon dání.
Mo Allah subhanahu wa ta'ala muuyani ɓural ko o ronata.
Gbogbo wọn ni wọ́n gbé ìbọn dání.
Mo Allah muuyani sahada ko oɗo ronata kaafay. Mo Allah Janteede e taarikeeji.
Kì í dẹ̀ ṣe gbogbo wọn nìyí o. Ìrínisí wọn gan, ṣé kò di ìbẹ̀rù fún yàn?
Alhamdulillah, sakiraaɓe, Allah subhanahu wa ta'ala o heddanay en ɗo majje feewi. Allah subhanahu wa ta'ala en feewi. Nenno so neɗɗo solinake
Ẹ jẹ́ bá wa ṣí ètò ẹ̀ ní dáàmú, Káwọn èèyàn lè máa mọ̀ pé yes, àsìkò ti tó.
to Allah feewi. Ɓuri jihaadi no keewi e Qur'an. Inan ɓuri jihaadi no keewi e hadis. Annabiijo sallallahu alaihi wa sallam, no jihaadi foti laataade ko ɓuru, no jihaadi foti foorde, heɓa taben keddo. Ɗum waɗi Allah subhanahu wa ta'ala waɗi alamaaji keewɗi. Gilla aduna nguurndam nuna yimɓe fof njii ɗin ɗon alamaaji ngadi. Ɗum won hoyɗuɓe koyɗi lobbi keɓi sahadaaɓe. Won hoyɗuɓe koyɗi lobbi njiyani woɓɓe ne ngoni e aljanna. Hey, faa Nulaaɗo sallallahu alaihi wa sallam laatake oorngal jihaadi, so goɗɗo waray nde o konti goɗɗo ma o hatti goɗɗo waray fu, nde o ñannginayde on waray faama on ɗon no ɓuri yidde yimɓe. Nden alhamdulillah, sakiraaɓe, sahaabaaɓe, ɗum ɓe keɓanno de mbiya ɓe mbeli koye, ɗum ɓe keɓanno de mbiya fayda ko wona million ji de, wona nayi de, wona moteur lobbel, wona mobel lobbel de. Ɗum ɓe keɓanno de mbiya weliiɓe. Annabi sallallahu alaihi wasallam itti yimɓe faa keewi, wi anndina woɓɓe diina. Ɓe njehi marko heeɓe kippi mbaɗi ɓe fuu ɓe timmi. Heddi neɗɗo gooto, woɓɓe mbaɗa njowa dow makko timmi. Heefere mi jeeyi fi. Neɗɗo cakitiiɗo waɗeede maɓɓe ko kural yiwa ɗo makko faa yaltiri gaɗa ga noy o wi, "Fustu wa rabbil kaaba." Mi faydake, mi honorake Allah subhanahu wa ta'ala, mi heɓi fayda. Timmi.
Ọ farabalẹ̀ ṣe mítìnì ni. Ẹ bá wa share fáwọn tó pè wá ní Fẹnugba Nation, Fẹnu Wúgate.
Haɓude e Heeferɓe sino yeeƴata ko faaliɓe annabiijo sallallahu
Ẹ bá wa share fáwọn tó pè wá ní online nation. Kọ́wọn náà fojú ara wọn wò ó, kọ́ wẹnu lẹ̀, kọ́ wẹnu ọkọ́.
Gonɗanen Allah, wallay jeɓe ɗabutuji kawroje en fini. Je gurdam fini.
Kọ́ wẹnu lẹ̀, kọ́ wẹnu ọkọ́.
Allah subhanahu wa ta'ala wi, dow soroji ɓurɗi fuɗɗorde to maaji waɗi tan o
Ẹ wo bó ṣe pọ̀ tó. Wọ́n pọ̀ bíbà. Wọ́n pọ̀ bíbà. Ẹ wò wọ́n kẹ́ tó tún wọn wò. Ibo ló ti wá? Àwọn àti ta ló jọ ń fa sùúrùtù? Ta ni wọ́n fẹ́ pa? Ta ló ń bá jà? Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí, ẹ má sùn. Àwọn people yìí ti wọlé, ó kọjá bẹ́ẹ̀. There is one video náà ní ọwọ́ mi, mi ò lè play ẹ̀ YouTube báyìí, kí ṣàrà ṣe báyìí báyìí sí péjì mi ni. Pẹ̀lú àwọn people tí wọ́n ń wọlé bọ̀, àwọn tí wọ́n dẹ̀ ká mọ́nà oko, wọ́n dẹ̀ mú gbogbo wọn, wọ́n dẹ̀ so wọ́n lọ́wọ́ sẹ́yìn báyìí, wọ́n dẹ̀ gé orí wọn, ẹ̀jẹ̀ dẹ̀ tú pù pù pù. Wọ́n wá wò báyìí, mo ní rèé. Wọ́n tún wá gbé orí èèyàn, wọ́n wá gbé sọ́wọ́ báyìí, wọ́n wá ṣe orí èèyàn bá wá gbé sẹ́ni yẹn lé, wọ́n gbé sẹ́ni tó gé lórí, wọ́n gbé sí lẹ́yìn. Àwọn tó kù ń ké yóò yálà yóò lò, yálà yóò lò, kọ́ má pa àwọn. Àwọn tó kù ń pariwo ní tòó pé kọ́ jọ̀ọ́, kọ́ má pa àwọn. Ariwo ìpọ̀ pé kọ́ jọ̀ọ́, kọ́ má kọjá wọn lọ. Wọ́n ní rọ́ èèyàn fojú rà wọn kó tún lọ lóyè, kó escape, kó wà láàyè mọ́. Ẹ̀yin kan dẹ̀ takú wípé that same country tó ti ń pa wọ́n bí ẹni pa ẹdìyẹ, ẹdìyẹ gan ní value ju èèyàn lọ ní Nàìjíríà sí. Ẹdìyẹ ní iyì ju ènìyàn lọ ní Nàìjíríà. Ẹni bẹ́ẹ̀ lẹ fẹ́ kú sí, ẹni bẹ́ẹ̀ lẹ fẹ́ kú sí. Ẹ bá wa bi Nigerian government léèrè pé kí ni iṣẹ́ wọn, kí láǹfààní owó burúkú tó ń gbà lóṣooṣù, iṣẹ́ kí ni wọ́n fi ṣe, iṣẹ́ kí ni wọ́n fi ṣe gbogbo owó tó ń gbà every month, iṣẹ́ kí ló fi ṣe? Àti commissioner, àti senator, àti honourable, iṣẹ́ kí ni wọ́n fi ṣe? Why tí wọn ò lè protect citizens of Nigeria? Why tí wọ́n allow àwọn èèyàn kó máa wọlé? Mo rò pé ibi tí gbogbo ẹ̀ dé dúró sí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó yẹ kí wọ́n ti wá gbogbo ọ̀nà bó ṣe máa mọ iye border tó wọlé sí Nàìjíríà, kó tiẹ̀ kọ́kọ́ lọ close gbogbo ẹ̀ náà, Kọ́ wá kó àwọn ẹni bí ẹni, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó tó gbangba sùn lọ́yẹ́, kọ́ wá fi wọ́n sí gbogbo ẹnubodè yẹn, kọ́ wá ṣẹ̀ṣẹ̀ wá deal pẹ̀lú gbogbo àwọn tó ti wọlé, kọ́ wá deal pẹ̀lú wọn. Bọ̀sá ló fẹ́ ṣe. Ẹ ti gbàgbé fídíò kan téèyàn kan ṣe ni? Ẹ ti gbàgbé fídíò tí commissioner of police, ṣé commissioner ni? Excuse me, sorry, ọ̀gá ọlọ́pàá, ó wà lórí péjì mi, bóyá IG ni, bóyá commissioner, mi ò fẹ́ rántí mọ́, tó ní láti máa sọ pé the only production táwọn ní ní Nàìjíríà sìn is bandit. Why tó jẹ́ pé odidi ọlọ́pàá ó lè come out with full chest, kó dẹ̀ face the whole world, kó face the whole nation, kó gbé microphone sẹ́nu, kó dẹ̀ máa sọ wípé the only production táwọn ní ní Nàìjíríà sìn is bandits? How come tó fi dà bẹ́ẹ̀, tó fi jẹ́ wípé bandit ní production of Nigeria? Kí ni Nigeria fẹ́ fi production burúkú yìí ṣe? Is bandit useful in Nigeria? Are they useful? Why tí wọ́n fi ń produce wọn? Ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ. Èyí tó wáyé káwá jọ ṣe nítùbínùbí pẹ̀lú àwọn ẹ̀yà tó kù tó sọ pé yà ń jẹ wọ́n nílùú Nàìjíríà, kó ní kálukú lọ lílù ẹ̀, ṣe la tún jùmọ̀ jọ ń gbógun tira wa. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mi ò fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ bá mi share. First Sunday of September, first week, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwẹ̀ àti àdúrà, Olúwa dáàbò bò wá. Agogo burúkú má jò lù ní ilé wa. Ogun tó ń bọ̀, ẹ má jò jà wá. Bóyá kí n tún fídíò yẹn play fún yín. Message tó lágbára ni o, but kó má dàbí pàṣẹ àtẹnumọ́ àtẹnumọ́ o. Ìran kan ni wọ́n rí tó bí ìran yẹn jáde o. Oh my God, ìran kan ni wọ́n rí sí orílẹ̀-èdè Nàìjíríà tó fi wá bí message wípé ká gba àwẹ̀ tó fi bí. Tí ò bá ń ṣe pé káwọn èèyàn máa sọ wípé Lady K repeat program ni, mi ò bá repeat àwọn videos yẹn fún yín kí gbogbo wa lè mọ ibi tá a máa dorí àdúrà kọ ni, kò ń ṣe fún nǹkan míì. Tó bá dẹ̀ yẹ pé kí n máa wo tẹnu àwọn tó máa sọ wípé repeating repeating program, kí n play ẹ̀, because ó dá mi lójú wípé kì í ṣe gbogbo ẹ̀yin tó máa tún wo program yìí sí náà lẹ́tí wo ta ṣe tí wọ́n fi mú message àwẹ̀ àti àdúrà yìí jáde. Wọ́n fún wa ní message yìí ní August. Àwọn people dẹ̀ ti kóra wọn wọlé l'August. Wọ́n dẹ̀ sọ wípé àwọn káàbọ̀, wọ́n dẹ̀ kíra wọn káàbọ̀, wọ́n dẹ̀ jubilate pé Nàìjíríà gba àlejò ọ̀rọ̀, àwọn ti kọlẹ̀ sí ìlú Nàìjíríà, Nàìjíríà ti rógo. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ má ní mo repeat program. I think I have to play the two video. Ẹ jọ̀ọ́, fún àǹfààní àwọn tí wọn ò tí ì gbọ́ ni, ẹ bá mi share, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. God bless you all. Bóyá kí n dẹ̀ máa play ẹ̀, because mi ìfẹ́ káwọn máa bú mi nísàlẹ̀ comment section pé why repeating program. Wọn ò ní sọ wípé kó lè dáná ní gbogbo téèyàn ń ṣe mọ́. Ìgbà tó bá máa bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ ara wọn, ohun tó bá yẹ Yorùbá jẹ́ nìyẹn. Ọ̀tẹ̀, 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 ọ̀tẹ̀ burúkú. Ọ̀tẹ̀ burúkú òun ló bá yẹ Yorùbá jẹ́. So ẹ jẹ́ kí n sáré repeat àwọn videos méjèèjì yẹn fún wa. Màá kọ́kọ́ play ìran tó jáde kó tó wá fún wa ní solution ìran yẹn, kí gbogbo wa náà ká gbé yẹ̀ wò pẹ̀lú gbogbo àwọn tó wọlé yìí. Àwọn fídíò náà dà báyìí. Pẹ̀lú gbogbo àwọn tó wọlé yìí, ká gbé yẹ̀wò síra wọn, ká lè mọ̀ wípé àwẹ̀ àti àdúrà yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Olúwa ṣe aláàbò lórí èmi àti ìdílé mi. Olúwa má jẹ́ abógun yìí lọ. Ìjì tó fẹ́ jà lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa má jò ó jà mí, má jò ó ja ilé mi. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ká kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Mo bọ̀, just a minute. Oh, the first video yẹn ni mò ń wà. Àfàìmọ̀ kí má ti delete ẹ̀. Àfàìmọ̀ ni kí má ti delete ẹ̀. Kò dẹ̀ sí nǹkan méjì tó máa ń jẹ́ kí n delete àwọn videos bẹ́ẹ̀ yẹn bí kò ṣe pé fóònù máa ń hang ní, fídíò ti pọ̀ jù, ó ti pọ̀ pọ̀pọ̀, ó ti pọ̀ pọ̀ jù o. Ìdí tí mo ṣe máa ń sáré delete àwọn videos nìyẹn. I think I've deleted. Oh, no problem. Ẹ ṣáà jẹ́ kí n play the second one tó fi ní ká gba àwẹ̀ àti àdúrà ní first Sunday, first week of September. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá o. Olúwa ṣe aláàbò lórí àwa àti ìdílé wa. Mo ń try láti tún wò lẹ́ẹ̀kan sí ní òkè.
Mo ti delete ẹ̀, no problem. Ẹ wò wọn, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò rí ẹ̀jẹ̀, ẹ wò ẹ̀jẹ̀ tú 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 tú. Ẹ àwọn fídíò yẹn àgbọ́dọ̀ ṣú ẹ̀ bàbá iṣu ẹ̀ lásán gobe ní èwo tún lélẹ̀ ṣẹ́ tún ríṣẹ́ ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ̀ àlọ́pọ̀ yẹ́yẹ́sẹ̀. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ju sí wa ní o. Ah! Mẹ́wàá ṣẹlẹ̀, mẹ́wàá ṣe wétí. Ẹ wo, mẹ́wàá ṣẹlẹ̀. Mi fẹ́ kí fídíò yìí gùn. Tí bá ní kí n play àwọn fídíò yẹn, program yìí máa gùn, but ẹ jẹ́ kí n fẹnu ṣàlàyé fún wa lórí gbogbo àwọn agbésùmọ̀mí tó ń wọlé náà ní message yẹn jáde sí wípé àwọn agbésùmọ̀mí yẹn wọlé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọ̀tá ọmọ Yorùbá. Lẹ́yìn tí ìran yẹn jáde, lolúwa wá fún wa ní solution pé first week of September, kí gbogbo wa kún fún àwẹ̀ àti àdúrà, àwẹ̀ àti àdúrà. Olúwa má jẹ́ kí agogo burúkú ìkọlù ní ilé wa, tí mo sì ní ìgbàgbọ́ pé tí a bá ṣe, Ọlọ́run á mú wa làájá, ibi yẹn ò ní ṣẹlẹ̀ sí wa ní àṣẹ Èdùmàrè. So ẹ bá wa ṣe ètò yìí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Mi ìfẹ́ kí program yìí gùn. Tí bá ní kí n play àwọn videos yẹn, kò sọgbọ́n, program yìí máa wọ one hour, but sórí àwọn tó máa ń complain data ni mo ṣe máa ṣe ní ṣókí. Ojú òní tí wàá ní bọ́jọ́ lọ́jọ́ lógún òní kó wa. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi, the baby of Yorùbá nation. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tan notification bell yín, ẹ tan all notification, ẹ lè máa rí àwọn ètò tá a bá ti ń ṣe lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ̀yin náà lè máa bá wa jẹ nínú àǹfààní ẹ̀. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáláyé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa àti body soap ní iléeṣẹ́ Danari Skin Care, gbá mi láago. Gbogbo ẹ̀yin daddy mi, mummy mi, tẹ́ bá fẹ́ lo oògùn jẹ̀díjẹ̀dí tó wà pa gidi, tó ń ṣiṣẹ́ gidi, tẹ́ bá ń gbọ́ ajẹ́ bíi dán tó mú yes. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize gbogbo àwọn tí mo bá ṣe advert. In fact, ọpẹ́ mi níwájú yín mi ò lè dùn tán. Mo mọ̀ pé ẹlòmíì kan tẹ̀ tún pé Lady K, ẹjọ́ wọ́n ní wọ́n ra àwọn oògùn kan lọ́dọ̀ yín pé wà pa, ṣé lóòótọ́ ni? Màá ní lóòótọ́ ni. Tó ti lè sọ pé wọ́n rà á yẹn lọ́dọ̀ Lady K, ah, mo ti mọ̀ pé ara àwọn tó ń gba phone number àwọn tí mò ń bá polówó ọjà tó lọ́ rajà yẹn lọ́dọ̀ wọn ni. Màá ní tó fi sọ bẹ́ẹ̀ yẹn na true. Èmi náà bá tún fún wa ní ọyẹ fún wa ní nọ́mbà àwọn tó ń tà, máa yà gbélé wọn lọ́wọ́. Tó bá dẹ̀ máa get back sí bíbá, Lady K, ẹ ṣé o, a ti rà o, ẹ ṣé o, ẹ ṣé o ni. Ó túmọ̀ sí wípé the product is really working well. Tí ó bá ṣiṣẹ́ dáadáa ni, people will not be coming, they will not be introducing it to people. Wọn ò ní máa bá mi introduce ẹ̀ fáwọn èèyàn pé à ó láwọn kan tí Lady K ń bá polówó ọjà, ọjà wọn wà pa gan o. Ẹ̀yin náà lọ get àgbo jẹ̀dí ńbẹ̀, ẹ lọ get ti manpower ńbẹ̀, ẹ lọ get ti flat tummy, ẹ lọ get ti diabetes, ẹ lọ get ti nǹkan ọmọkùnrin tó kéré, ẹ lọ get ẹ̀ níbẹ̀. Tí ò bá dáwọ̀ ní máa tún bá mi polówó. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá. Ẹ mi ò mọ yín, Ọlọ́run mọ gbogbo yín. Èèyàn mélòó mo fẹ́ mọ̀? Ẹ ṣeun gan. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti ra àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí cream tó dáa, ẹ summer time period láwa, summer yẹn dẹ̀ gbóná gan, máa bà skin jẹ́. Ẹ rọṣẹ ìwẹ̀ àti body cream tó wà pa, ojú òní tiwa. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyẹn, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number àwọn tó ń tà wọ́n. Tó bá dẹ̀ jẹ́ pé aṣọ lẹ fẹ́ ra, àwọn aṣọ ìgbàlódé, ẹ àwọn aṣọ tó mú yes, àwọn aṣọ tẹ́ máa wọ̀ táwọn èèyàn máa wò yín báyìí, tí wọ́n tún máa tún yín wò pé, "Ah, no, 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 aṣọ lẹ́ni yìí lò, bàtà ló lò, báàgì ló lò." So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ oníkálukú wọn. Ojú òní tí yín, mi ò ní wówó tí ẹ̀ ní ṣàìsàn, ẹ̀ ní fàìsàn ló gbà. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín, bí ò ní dé bá yín ní àṣẹ Èdùmàrè. Àjọ jayọ̀ ìṣẹ́gun, àwa la máa borí ọ̀tá, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. Ẹ subscribe o, tó bá yọ super sticker, ẹ bá wa top up o. Ẹ subscribe sí special membership mi. Mo fi ọ́nà Olódùmarè bẹ̀yẹn ní wọ́wọ́ tì. Ó dàbọ̀.